Gẹ́gẹ́dẹ́ mo gbà, gẹ́gẹ́dẹ́ mo gbà, kán bá mi lò ó, kò sí nǹkan tí mi ò gbà kán má bá mi lò bọ̀ kí n ṣe mọ́ọ̀tì ìyàwó mi. Ọ̀rẹ́ mi náà kò jẹ́ ọ̀sẹ̀ àáké àti pàrọ̀ ọ̀rẹ́ tímọ́tímọ́ ẹjọ́ ọ̀rẹ́ tímọ́tímọ́ tí ó máa ń yà ìyàwó èèyàn lónìí. Ṣèbáṣọ àti bàtà àti jewelries nìkan la lè bára wa lò. Ẹ̀ ó gbáyà mi ò gbégbá ẹ pátí ọ̀kí má bínú má bínú o. Kí a máa kẹ̀kí torí ìbọ̀dá mi yé tí bẹ́ẹ̀ dọjọ́ tó níyì ẹ̀, mo ti kó bàtà mẹ́sẹ̀, mo fẹ́ lọ bá pátí yẹn kó ba lè rí mẹ̀mẹ̀ ìbámu mẹ̀mẹ̀mẹ̀mẹ̀ lónìí. Mo kí ẹ gẹ́gẹ́ o, onímọ̀ bẹ́ẹ̀dẹ̀ ẹ̀gbọ́n mi ọmọ alópẹ̀lẹ̀ àbẹ̀ àwòyàn pé àlùtà ẹ̀ ẹ̀ sinimá mọ́ iye àfọ́tò káàdì ṣe fídíò coverage ẹ̀ oní bẹ́ẹ̀dẹ̀ ẹ̀ mo èdè mi kí n kí màá chi bẹ́ẹ̀ sẹ́yìn ẹni tí aka ìpàtí náà ń yọ̀ wọ́n rí nǹkan tán rí tán fi wá rú sọ́wọ́ kan wá sọ fún mi. Mo kẹ́ o, Ajix Model Concept and Bar ẹ̀ẹ́nẹ́mi wẹ̀yẹ ṣe bẹ́ẹ̀dẹ̀ jọ tó ní ẹ̀yà fọ́tò ẹ ṣe fídíò coverage èdè tọ̀tẹ́ Àkúrẹ́ tí ṣe gédé ẹ opposite Airways, Iléṣà Garage Road, Àkúrẹ́. Ṣẹ̀wọ̀n ya iṣẹ́ Ọlọ́run gẹ́gẹ́dẹ́ Iléṣà garage bẹ̀ wọn lọ́tí ẹ tutù jù. Tó bá fẹ́ mu tí òun lọ́tí ẹ kóòdù jù tó yẹ pé tó bá ti dá sófin báyìí wàá fẹ́ gòdòdì. Òun náà di financial secretary VCPA Ondo State. Ṣé ẹ máa jẹ́ mọ̀ nǹkan tó ń jẹ́ bẹ́ẹ̀? Ẹ yẹ sọ fún yín kẹ́ gbọ́ dáadáa. Ìtumọ̀ ẹ̀sìn ọ̀hún Video Coverage and Photographer Association, ọ̀hún financial secretary gẹ́gẹ́dẹ́ wọn Ondo State. Fílẹ̀ èso nù mọ́ ẹ̀ mọ́. Mo kẹ́ o, bọ̀dá mi àlùtà number one, happy birthday. Òní chẹ́kù òní chibó dànù. Ayé òní yẹ́yin sẹ́ lára wa máa lọ rí wa máa bọ̀ rí bí ilẹ̀kẹ̀ bọ́. Ṣí bẹ́ẹ̀ di ẹ̀yìn tinú àdọ̀bálẹ́lẹ́ o. Long life and prosperity. Igba ọdún ọdún kàngẹ́ o. Ìpè ìpè hooray!